For premium movies and intelligent storytelling, kindly subscribe to Anikeami TV. And do not forget to turn on the notification.
A mọ ibi tẹ́ ẹ̀ ń lọ. A mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe. A mọ ibi tẹ́ ti ń gúnṣu lódó tó ń jiná. Ohun tẹ́ fi ń jẹ́ kò sí lábẹ́ ewé, àwa mọ ibi tó wà.
Ẹ̀yin ọmọ yìí, kí lẹ wá ṣe níbí tí ẹ ò bẹ̀rù mi? Èmi Adéòtí Àgbèfúkú, ẹ bẹ̀rù mi torí àwọn ìyá tó bí yín gan ọ̀jẹ́ rí mi kọ́ dúró. Ẹ bẹ̀rù mi kí ẹ bá lè pẹ́ láyé.
Wọ́n má dẹ́rù orí ńlá ba arúgbó, arúgbó bímọ rí.
Ẹ̀yin ọmọ yìí, ṣé ẹ máa gbára mi nílùú yìí ni? Kẹ́ bá rí mi kẹ́ ẹ sá, kí má bàa fi yín dáhùn òbí yín lágara.
Kò sígbà táwọn gan ò ní fẹ́ra wa dáhùn òbí wa lágara, torí èmèrè ni wá, eléèrè ọmọ ni wá, àbíkú ni wá. Àwa kúrò lẹ́ni tó ń fikú dẹ́rù bà, nítorí ikú ò kí ń ṣàjòjì sí wa. Ẹ̀mẹ́ta ni mo ti kú rí. Ẹ̀ẹ̀mẹ́rin ni mo ti kú rí. Ẹlẹ́ẹ̀kẹfà tèmi rè nílé ìyá Ayédùn, mo ṣì ń lórí ẹlẹ́ẹ̀kejì. Àwa mọ àsìkò tá a máa kú. Àmọ́ ohun tí ọ̀rẹ́ rẹ̀ ń ṣe nínú ìlú wa ni ò ṣe wa.
Ọ̀rẹ́ mi wo?
Ọ̀rẹ́ rẹ̀ tó pera rẹ̀ ní ikú. Mo ti fi ojú rí ikú rí lẹ́ẹ̀márùn-ún. Ikú kọ́ lọ̀rẹ́ rẹ̀ ti ń tàn ọ́ jẹ. Àmọ́ tó bá wá lóun ní ikú, béèrè ìbéèrè mẹ́ta lọ́wọ́ rẹ̀. Ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín wípé tí ọmọ ènìyàn bá kú, níbo ni ọmọ ènìyàn lọ? Ẹlẹ́ẹ̀kejì, ẹ béèrè wípé tí ayé bá tán, tí ọ̀run tìka rẹ̀ tán, kí ni yóò gbẹ̀yìn ikú tí ń pànìyàn? Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ yín wípé ta ni àlùmọ́ǹtù?
Alright. Oh. Just with you. I share with you my space, my journey to life. You see, with no you, I won't be called a between in life. But please don't go wrong, don't go wrong. Save me this pain. 'Cause you are my shadow, my nemesis, my dangerous twin. Bòkú bòjì, mo lọ tútù bíbá lọ.
Báwo ni? Ah, ó ti balẹ̀ ṣe. Ok. Pẹ̀lẹ́ bẹ́ẹ̀.
Kẹ́hìndé.
Kẹ́hìndé, ṣé bá ṣe dé látọ̀
Wọ́n bá mi wá nǹkan tí mo lè fi fẹ́.
Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Wọ́n kọ́ wá kó fi fẹ́ jàre à.
Kí ni wà? Kẹ́ni. Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Kẹ́hìndé, ó yẹ kí a padà lọ sí ìta. Ẹgbẹ́ bá mi dé, bá mi dé, bá mi dé, bá mi dé, bá mi dé. Ṣé mo ti ṣí? Mo ti ṣí, mo ti ṣí, mo ti ṣí. Ó yá.
Taiwo, what manner of callous behavior was that? Eh? Your sister, ìkejì ẹ, ìbejì ẹ, irú ọ̀dájú wo nìyẹn? Orí sister ẹ ní condition yẹn, o tiẹ̀ kí ẹ kò kọ́ ẹ, o bìkítà, no remorse, no feelings, nothing. Kí ló dé?
Daddy, I'm sorry.
I know you are sorry, but why were you like that? Every other time, oh, kì í show any concern towards sister ẹ. Ṣé bó ṣe sick ní mẹ́wàá mẹ́wàá yẹn, ṣòro kó dùn mọ́ wá nú ni? Kó dùn mọ́ wá nú náà. We are not pleased. We are kò dùn mọ́ wá nú rárá. Though a mọ̀ pé ẹ ajú ẹ̀kọ́ ló máa mú lára dá, but at least be concerned. She's your sister. She's your blood. How is I supposed to say that to you? Ìwà burúkú ni o. Kò dẹ̀ ní wù mí kí wà yẹn kó mọ́ ẹ lára. Do you understand?
Yes, Daddy.
Mọ́mí ẹ nìyẹn, hospital ló wà. Over a week ní Kẹ́hìndé ló lọ hospital. Wọ́n discharge lé ní ìsìn tó gbádùn, àtúgbèdélé, ó tún dákú, á tún dá padà síbẹ̀. Àti ìmọ̀ iye ọjọ́ tí mọ́mí ẹ̀ tó máa tún padà lò ní hospital yẹn, ibẹ̀ ló máa sùn for a fact. And here you are, acting like it's none of your business.
Daddy, I'm sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, Daddy, sorry.
Taiwo, I don't like this your nonchalant attitude. I detest it.
I share with you my space, my journey to life.
Daddy, I'm sorry, sir.
You see, with no you,
Báwo la Kẹ́hìndé?
I won't be called a pair between in life. But please don't go wrong, don't go wrong.
Mommy, welcome.
Save me this pain.
Mommy, báwo lára Kẹ́hìndé? Mommy, Kẹ́hìndé ńkọ́?
'Cause you are my shadow, my nemesis, my dangerous twin. Bòkú bòjì, mo lọ tútù bíbá ló mú ẹ. Lóru lóru gbé. Mo kúnlẹ̀, mo wólẹ̀, mo tọrọ ọjọ́ pípẹ́. Please stay with me, lọ́jọ́ kan.
Rónkẹ́! Rónkẹ́!
Ma! Ma!
Mummy, àtìgbà tẹ́tí dé ni mo ti ń béèrè báwo lára Kẹ́hìndé.
Má béèrè ọ̀rọ̀ kankan lọ́wọ́ mi. Má dà mí lórí rú. Kí ló dé gan-an? Ìkejì ẹ nìyẹn. She's always sick. Tí ò bá ní typhoid, á ní malaria. Tí ò bá ní malaria, á ní diarrhea. Ọmọ kékeré kó máa ní high blood pressure at her age. Àwa gbọ́ tiẹ̀, òun sick sára.
Ìwọ ò sick sára, but ó dàbí kí àmódi ń yọ ẹ́ lẹ́nu. You have this mental case that I do not understand and I don't even want to talk about. Ìkejì ẹ sick. You've been acting so callous, so uncaring, so detached. What's going on?
Mummy, I'm sorry. Oversight ni. Daddy yìí dẹ̀ ti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, mo dẹ̀ ti learn lesson mi. I'm sorry.
I hope you mean what you just said. Because mo ti notice yín látijọ́ yìí. Mi ò ní fact mi tẹ́lẹ̀ ní, but now I think I have my fact. Pẹ̀lú bó ṣe react nígbà tí kejì ẹ̀ dákú lálẹ́ àná. It's like you have a thing against this your sister. Lẹ́ni tẹ́jọ́ pín ìwọ kan náà jáde. Kí ló ṣẹlẹ̀?
Ta ni ẹ o? Mò ń bọ̀ o. Ẹ ní sùúrù, mò ń bọ̀ o.
Káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Kẹ́hìndé.
Kẹ́hìndé ò sí nílé, àmọ́ Táíwò wà nílé.
Taiwo, Taiwo. I'm not here to see Taiwo. I'll pass. But báwo lára Kẹ́hìndé náà?
Ó better, wọ́n admit ẹ̀ lánàá. Mummy wá mú nǹkan lé ni, wọn ò ní pẹ́ padà sí hospital. Àmọ́ tí ò bá mind, o lè tẹ̀lé wọn lọ rí Kẹ́hìndé fúnra rẹ̀.
Ah, no, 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 no. Mi ò sọ fún àwọn parents mi pé màá jáde léni at all. But màá try láti yọjú sí i fúnra mi.
Ok, àmọ́ mummy làwọn fẹ́ rí ẹ.
Really? Rí mi fún?
Wọlé, wọ́n lọ rí mummy.
Okay.
Ọ̀yá.
Ẹ káàsán. Ẹ káàsán.
Táyọ̀, báwo ni? Mummy ẹ̀ ńkọ́?
Ó wà mà.
Ṣé kò sí?
Wọ́n ní pé ẹ fẹ́ rí mi ni.
Wọ́n ní mo fẹ́ rí ẹ. Okay, jọ̀ọ́ excuse me. Táyọ̀.
Ma?
Kí ni relationship tó wà láàrin wa àtọmọ?
Ma, we're just friends.
You are just friends. How? Ẹ jọ lọ sí school kan náà. You are always in your house and they are always in this house. So bó lẹ ti rìnnà pàdé, báwo lẹ jọjọ́ rẹ̀?
Ma, we belong to the same book club. Èyí bí láti pàdé and we became friends. Actually, ó ní ìwé kan tí Kenny gbà tí mo fẹ́ yá lọ́wọ́ ẹ̀. So mi ò ní fowó gbà mọ́. Àti pé èyí tèmi náà gbà, màá lè fún òun náà kó kà. And we have within 2 weeks láti return àwọn ìwé yìí. Èmi dẹ̀ ti ka ti tèmi within 3 days. Àtìgbà yẹn mo ti ń try láti reach out sí Kenny ni mo gbọ́ pé ó sick.
Èwo gangan ni ìwọ àti ẹ̀ jẹ́ ọ̀rẹ́ nínú àwọn méjèèjì? Ṣé Táyé ni àbí Kẹ́hìndé?
Kẹ́hìndé ni mà.
So Táyé ńkọ́? Kí ni relationship tó wà láàrin yín méjèèjì?
Èmi àti Táyé ò really get along together.
Why?
Mi ò kàn mọ̀, she's not really social.
You are not really social.
Ma, I don't know. A kò get along papọ̀ ni.
You know what? We may have to continue this conversation later. Mo ní láti dé hospital.
Okay, ma.
Just go.
Okay, ma. All right.
Rónkẹ́, bàbá mi ṣí gate. Ọ̀ṣẹ́. Rónkẹ́ wá. Sórí wèrè yìí, máa ṣọ́ra fún ọ.
Okay, ma.
Because all the time ló máa ń tẹ ojúmọ́ nulẹ̀, tẹ ojúmọ́ nulẹ̀, bí pé ó ní nǹkan kan tó fẹ́ mú bẹ̀. Jọ, anybody tó bá knock gate, make sure pé o mọ ẹni náà, confirm ẹni tẹ́ni yẹn jẹ́ kó tó ṣí gate mi fún. Jọ, nítorí Ọlọ́run, ṣó ti gbọ́? Because I don't know what she wants.
No problem. Ah, ma, kí ló dé tẹ́ gbé mọ́tò?
I don't feel like driving. Màá gbé cab. All right, go take care. Á gbọ́. Tilẹ̀kùn dáadáa.
I share with you my space, my journey to life. You see, with no you, I won't be called a between in life. But please don't go wrong, don't go wrong. Save me this pain. 'Cause you are my shadow, my nemesis, my dangerous twin.
It's fine. I feel better now. Can I go and sleep in our room?
No, baby. You're sleeping here tonight.
But mommy, mo lè lọ sùn sí yàrá wa now.
Mo mọ̀ pé o lè lọ sùn sí yàrá yín, but no. Ibi báyìí ni mo fẹ́ kó sùn sí lálẹ́.
Okay.
All right, darling. Sorry, dear.
Good night. Baby, kí ló dé tí o ṣe fẹ́ kí Kẹ́hìndé sùn síbi?
Ọkàn mi ò lè balẹ̀ kó sùn ti Táyé nínú room. Mo fẹ́ kó wà níbí báyìí. Á wà lárọ̀ọ́wọ́tó wa, á dẹ̀ lè mójútó.
Baby, come on. It's not that deep. Sisters ni wọ́n náà. Àti pé mo fi pé ọmọdé ló ń ṣe àwọn méjèèjì. Àwọn ló dẹ̀ mọ nǹkan tó ń gbà lọ́wọ́ ara wọn. I feel it's mere adolescence impulsivity.
Talking about adolescence impulsivity, Rónkẹ́ pe àkíyèsí mi sí nǹkan kan lọ́sàn-án yìí. Èmi náà dẹ̀ wo ṣàkùn ẹ̀. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì tìrò. Ó lè jẹ́ Táyọ̀ ló ń fa ìjà láàárín àwọn méjèèjì because Táyọ̀ close mọ́ Kẹ́hìndé.
Ah, irú closeness wo nìyẹn torí Ọlọ́run? Àwọn ọmọ ìgan èyí ní láti wà very very careful pẹ̀lú wọn. My children are just 15 years old. Ẹ tí ẹ dúró náà, a ò ní Táyọ̀ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà.
18 years.
18? Táyọ̀ tí máa ṣọ́ nìyẹn náà. So eré kí la jẹ́ wọn bẹ́kọ̀ àwọn ọmọ mi ṣe. You see, firstly, mi ò wà comfortable pẹ̀lú wọléwọ̀de wọ̀nyẹn. Mi ò wà comfortable pẹ̀lú ẹ̀ at all. And secondly náà, ipò fẹ́ máa fàjà láàárín àwọn ọmọ ìyá méjì tó fẹ́ máa kọ ẹ̀yìn wọn síra wọn. You see, baby, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí ni, tó bá jẹ́ pé lóòótọ́ ni, we need to sit and sort this because I won't tolerate this indiscipline. I won't condone it. A lè finá sórí òrùlé sùn.
Mo ti gbọ́.
Màá observe ẹ̀, but for now, jọ̀ọ́ jẹ́ kó sùn síbí báyìí.
I won't be called a pair twin in life. But please don't go wrong, don't go wrong. Save me this pain. 'Cause you are my shadow, my nemesis, my dangerous twin. Bòkú bòjì, mo lọ tútù bíbá ló mú ẹ. Lóru lóru gbé. Mo kúnlẹ̀, mo wólẹ̀, mo tọrọ ọjọ́ pípẹ́. Please stay with me, lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí yà ń sunkún. Please stay with me, lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí yà ń sunkún. They are a shadow, nemesis, a dangerous twin.
Bóyá kò pa ẹsẹ̀ yìí, ó lè ti pọ̀jù fún, ó lè máa mú lókun. Ó dẹ̀ lè fi báàmù pa lára. Àbọ̀ má jí tó bá yẹ kó ti sùn.
They are a terror of
Mo ń bọ̀.
Mummy, ìgbà wo ni Kẹ́hìndé ń bọ̀ wá sùn yàrá wa?
Kẹ́hìndé ti sùn sórí bẹ́ẹ̀dì wa. Ọ̀dọ̀ wa ló máa sùn sí lálẹ́. Ìwọ lọ sùn tiẹ̀ ṣùgbọ́n.
Lóru lóru gbé.
Okay, ma.
Mo kúnlẹ̀, mo wólẹ̀, mo tọrọ ọjọ́ pípẹ́. Please stay with me, lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí yà ń sunkún. Please stay with me, lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí yà ń sunkún. They are a shadow nemesis, a dangerous twins. They are a terror of the womb, a dangerous twins. Terror, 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 dangerous.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mo lálàá ni. Mo lálàá.
Okay. Hello, hello. Sorry, sorry, sorry.
Mo rí wèrè tá a máa ń rí ní street wa tó máa ń dúró síwájú ilé wa yẹn. Mo rí lójú àlá mi. Ó kàn dúró sí bíbá, ó kàn sọ kọ̀tọ̀kọ̀tọ̀, gbogbo nǹkan tó ń sọ kò sí èyí tó yé mi ní gbogbo. Àmọ́ ìyẹn ò tiẹ̀ wá rí lè bá mi. Bó ṣe náwó sọ̀kan yìí nìyẹn, ibi ilẹ̀kùn yẹn, Mo rí tí iná tàn tó ń kú, smoke náà ń jáde bẹ́ẹ̀, and there's a figure in the middle of everything. Ìyẹn gangan ló ti wá lórí ìjà mi láyà. Èèyàn tí mo rí bẹ́ẹ̀, ó jọ ọmọ wa.
Ọmọ wa? Ọmọ wa wo, Táyé àbí Kẹ́hìndé?
Ọmọ Kẹ́hìndé mi lójú. Because mark kan wà ní ibi ojú ẹ̀ báyìí, like the same birth mark tó wà lójú Kẹ́hìndé. Òun mo rí bẹ́ẹ̀. I was even trying to get up to approach her in the dream, but ó kàn ń rìn mí mọ́lẹ̀. I was not able to lift my hand. Mi ò lè move waist mi. I was so down.
Ó mean pé wèrè ló ṣokùnfà fígọ̀ tó rí tó lójú ọmọ wa. Ẹ babe, ṣé a ní complain fún wọn l'estate báyìí? Kí wọ́n lé wèrè burúkú yìí kúrò l'estate fún wa. Ọkọ máa rìn káàkiri, máa ṣoríṣiríṣi, especially ilé wa. Ní ìmọ̀ kan tó ní pẹ̀lú ilé wa, ó máa dúró síwájú ilé wa, ló máa wọlé wa fún o báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan?
Hey, baby, o ní láti stress ara ẹ. But first thing tomorrow morning, màá drop ẹ sínú WhatsApp group estate wípé kọ́ wa bó ṣe máa eradicate wèrè kúrò ní àdúgbò, because èèyàn ti rí constantly jù, and one of the reasons tí mo fi pé ó ṣe ń appear lójú àlá mi.
Ah, ìwọ náà imagine, ojú ayé nìkan la ti rí tẹ́lẹ̀, òun ìwọ náà ló ti rí lójú àlá yìí.
Ọmọ Kẹ́hìndé mi gan, ṣó ti lọ sùn sí yàrá yìí?
Àná ibi ìbàlẹ̀ ló yẹ kó sùn sí.
Ibi ilé wà ní restroom. Ọmọ Kẹ́hìndé.
Is she there?
Kẹ́hìndé. Kẹ́hìndé. Ọmọ Kẹ́hìndé.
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 Ṣé Kẹ́hìndé wà lọ́dọ̀ ẹ̀?
Kò sí lọ́dọ̀ ẹ̀.
Bá mi wò fún àwọn everywhere.
Mo lọ bí ìfowó compound.
Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Kẹ́hìndé. Kẹ́hìndé.
Wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kẹ́hìndé.
Ẹ má bínú sí mi mà. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú bí mo ṣe pariwo lóru yẹn. Mi ò mọ̀ pé ó possible kéèyàn máa sùn, kó lajúlẹ̀, kó tún máa hanrun. Ó strange sí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
It's okay, it's okay, it's fine. Sorry, my darling. You
Ta ló lajúlẹ̀? Baby, ìwọ ni o. Àdèmọ́jọ́ tí yẹn bẹ̀rẹ̀ sí. We think it's because you were tired. But why the guest toilet? Kí ló wá lọ sínú guest toilet?
Actually, mo fi pé wọ́n sleepwalk ni and result àwọn erépa àwọn gbà mí náà ni.
Bòkú bòjì.
Sí mi báyìí.
Mo lọ tútù bíbá ló mú ẹ.
It's okay, darling.
Lóru lóru gbé.
Darling, you are fine.
Mo kúnlẹ̀, mo wólẹ̀, mo tọrọ ọjọ́ pípẹ́. Please stay with me lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí a ń sunkún. Please
Kẹ́hìndé, Kẹ́hìndé, don't start. Kẹ́hìndé, stop.
What?
Má tún bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe o. Fèníkù Fọlájí. What are you trying to do? It's not fair.
Kí ni mo tún ṣe? Òtútù mú mi.
Kẹ́hìndé, this is not fair on our parents. Ha? Wo iye owó tí wọ́n ti ná lórí wọn nìkan. Ó dẹ̀ ṣàánú wọn. Ní ọdún yìí, o ti jábọ́ lórí staircase, o ṣèṣe lọ́wọ́. Wọ́n gbé ẹ lọ sí Gbóbì. They spent nothing less than ₦3.5 million on you. Ìwọ yìí náà ló máa gbé earring mi tí wọ́n ní láti ṣe surgery fún ẹ. Ìwọ yìí náà ló máa ní malaria, o máa ní typhoid. Ìwọ yìí náà ló máa jábọ́ sí gọ́tà tó máa ṣèṣe lọ́wọ́. Kẹ́hìndé, kí ló ṣẹlẹ̀? This year, they spent nothing less than ₦15 million on you. Ó dẹ̀ ṣàánú wọn, ó tún ti ń gbọ̀n. Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kẹ́hìndé, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ṣàánú wọn.
Wọ́n sọ wípé mo mọ̀ ṣe gbogbo ohun tí mò ń ṣe.
You and I know all these things you are doing, ọmọ ọmọ ṣe ni. Isn't it enough? Taiwo, ìwọ kọ́ ló máa sọ fún mi tí time bá ti tó. I am still having fun. Mo ṣì ń dára lọ́wọ́. Kẹ́hìndé, what are you doing? Kẹ́hìndé, stop! Kẹ́hìndé!
Kẹ́hìndé, Kẹ́hìndé, kí ló ṣe? Mummy, òtútù mú ẹ. Ó yá, come. Come, come. Sorry, sorry. Wait, wait.
Kẹ́hìndé, kí tún ni, kí ló ṣẹlẹ̀?
Please stay with me. Lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí à ń sunkún. They are a shadow nemesis, a dangerous twin.
Táyọ̀.
Ma.
Táyọ̀.
Ma.
Ọmọ Táyọ̀.
Ma.
Ẹ̀mí ló mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ni ma.
Ọmọ mélòó ni mo bí?
It's just me.
Are you sure?
Well, that was what you and Dad told me.
Ìwọ nìkan ni mo bí o. Ò ní wájú, ò ní lẹ́yìn. Ikú ò dẹ̀ ní pa ẹ́ fún mi.
Àmín ma.
Bàbá bàbá gbogbo ayé ni. Ìyá nìkan ni tọmọ. Bàbá ẹ̀ ó wà l'Amẹ́ríkà nísìn. Mi mọ ohun tó ń ṣe o. Mi ò dẹ̀ ń tọpinpin. Oríṣiríṣi ni mo ti ń gbọ́. Oríṣiríṣi rumour kí bàbá ẹ̀ ti ní oríṣi, ó ti ní àwọn ọmọ sí Amẹ́ríkà. Kò sí èyí tó kàn mí. Títí ẹni pé kò ṣoríire. Níṣe tó ti parí secondary school nsìn, kí ni nǹkan tí a sọ pé ó máa ṣe?
Mummy, ẹ ní màá travel lọ sí Canada fún degree mi.
Inú mi dùn pé o rántí. Àti pé nílé ayé yìí, téèyàn bá ti dẹ́sẹ̀ lé nǹkan rẹ̀, oríṣiríṣi nǹkan ló máa máa yọjú láti dènà ẹ̀. And I don't want anything like that to happen to you. Àwọn nǹkan kan wà Tó jẹ́ pé téèyàn bá ní sùúrù, èèyàn á ṣe á pẹ́ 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 pẹ́. A kì í kánjú tu olú ọ̀ràn o. Bílé ayé ṣe rí nìyẹn. Kókó ọ̀rọ̀ mi ni wípé romance tó wà láàárín ìwọ àtàwọn ọmọ ìbejì yẹn must end today.
Romance?
Mm-hmm.
Wow.
Àṣà ó tún bí mi. Are you not in any relationship with them?
Mommy, I'm just friends with Kehinde. We actually belong to the same book club.
Ah. Táyọ̀, àti book club o, àti friendship o, everything must end today. Torí àwọn parents wọn ti ń pè mí, wọ́n ní òun dájà lẹ̀ láàárín àwọn méjèèjì. Number one, mi tí ẹ mọ̀ pé ń sọ̀rọ̀, débi pé ń ṣọ̀rẹ́, débi pé ó wá ń dájà sílẹ̀ láàárín àwọn ìbejì. Mi fẹ́ yẹ relationship kankan àbí friendship kankan. Mi ò fẹ́ kó lọ́rẹ̀ẹ́ ládùúgbò títí tó fi máa travel. And that is final.
Yes, ma'am.
Má bà ayé mi jẹ́ o. Má dẹ̀ bà ayé ara tiẹ̀ náà jẹ́.
But mommy, kí ló lè tó yẹn ma?
If you must know, there is something sinister about those twins.
This is so funny. Where is the fun in life if it won't last? Will you stop sounding melancholic? Melancholy. Melancholy is the coat that covers the world. Ọmọ ènìyàn ń wá ìdùnnú. Ó gbàgbé pé ayé ò lè dùn tí kò bá sí ìbànújẹ́. Ayé fẹ́ fi ọjọ́ gbogbo máa rẹ́rìn-ín. Wọ́n gbàgbé wípé tẹkún tẹ̀jẹ̀ la wálé ayé. Ohun tó wù kó wá láyé ló yàn. Ẹni bá fẹ́ rere, á yan rere. Ẹni bá fẹ́ ìdàkejì, á yàn. This life is all about the choice you make. Why didn't you just choose good, Ọmọ Kẹ́hìndé?
Baby, come on!
I'm so happy for you, babe.
Yeah, darling, come on.
Congratulations. Congratulations.
Àdúrà náà ló gbà. Ìyá aládùúrà.
What's that? What's going on upstairs?
Kò ní tán ní family wa.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ijó kí lẹ̀ ń jó? Ayọ̀ kí lẹ̀ ń yọ̀? Kí ló ṣẹlẹ̀?
It's a good news, baby. Your dad has just been promoted. Your dad has been appointed as a consular. So we are moving to Abuja. Kò tán síbẹ̀ o, we cannot travel anywhere in the world. Canada, Australia, Malaysia, America, Jamaica, anywhere. Are you excited? Oh, glory to God, glory to God.
Kẹ́hìndé, are you not happy for that? I'm happy. Congratulations, Daddy.
She's happy. Okay, baby, party. Party. Come on, come on, come on, come on, come on, come on. Come on, come on, come on, come on.
A gbọ́ ìròyìn nípa appointment daddy yín àti ìpalẹ̀mọ́ láti travel lọ Abuja.
Ìwọ náà dẹ̀ mọ̀ wípé ẹ ní àǹfààní àti kúrò nínú ilé yìí nítorí gbogbo iṣẹ́ tí à ń ṣe inú ilé ìlàrí ibi ẹ̀mí.
So, a lè travel?
Rárá, ẹ ò lè travel. Ojú ọ̀rẹ́ alẹ́ ẹ̀ lè fi ilé yìí sílẹ̀ sẹ́yìn. Ìwọ náà ṣàmọ̀ gbogbo wàhálà tá a ṣe ká tó rí ibi wúlẹ̀, gbẹ́ ilẹ̀, rí ibi gbogbo nǹkan tí à ń ṣe sí. Léyìí tó ń fún wa ní agbára láti lè máa control gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yín. Ṣé wá rí wípé ẹ ní àǹfààní àti kúrò nínú ilé rárá? Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan máa bàjẹ́ gan.
Ọgbọ́n wo la máa wá dá sí báyìí? Kí ni ká ṣe?
Ẹni bá fẹ́ dí wa lọ́wọ́ àti ṣàṣeyọrí iṣẹ́ wa, à lé ọjọ́ orí rẹ̀ lọ. Kí ló fa hmm? Ṣẹ́rù ń bà ẹ́?
Ẹ̀rù ò bodò, ẹ̀rù ò bà mí. Èmi rò wàhálà tí Atíláyọ̀ máa tún bá mi fà.
Òun náà ló ń wò wálé. But how is she cooperating?
Cooperating? She's not cooperating with me at all. She's a pain in my neck.
Má fòyà, gbogbo ẹ̀ máa níyànjú láìpẹ́.
Ẹní bá ní ká jẹun ká má yó, a máa mọ bí a ṣe máa ṣe oúnjẹ tiwọn mọ́ tiwa.
My nemesis, my dangerous twin.
Yeah, thank you. Oh, yeah, I just like.
Oh, adjust it, Dada.
Tó bá ti kán ju báyìí, eh?
I know, right? Please be careful o. Ìgbà àwọn flight tó máa ń ṣe gbogbo yẹn, mi sọ pé nǹkan ló wà lọ́wọ́.
Mummy, níbo ni daddy ń lọ?
My darling.
Daddy ń lọ fún appointment tí wọ́n pè fún. Airport ló ń lọ yẹn, ń lọ gbé flight lọ sí Abuja láti lọ gba appointment tí wọ́n fẹ́ fún.
Safe journey, Daddy.
Thank you very much, my darling.
Bon voyage.
Oh, merci beaucoup. I like that.
You see?
Kí lélẹ̀?
Aláwọn ọmọ yìí ti bàjẹ́.
Má blame ẹ. Bí àwọn cartoons tó máa wọ yẹn ló fà. Bí a Baby Pig ti ṣe bẹ́ẹ̀ fún Daddy Pig, all the people try pẹ̀lú Daddy Pig, tó máa sí the it's fine. All right, I love you, darling. I'll see you soon. Taiwo, kí ló ṣẹlẹ̀? What are you doing here?
Actually, Daddy, I was waiting for you.
Oh, waiting for me? Oh, okay. Kí la rí gbọ́? Kí ló ṣẹlẹ̀?
Daddy, please don't go.
My darling, what is wrong?
Daddy, please just don't go. Stay with us.
Jọ show more importance nǹkan tí daddy ẹ fẹ́ lọ ṣe ṣá. It's about what we were celebrating the other time. Tí wọn náà dẹ̀ congratulate daddy ẹ. It's about the appointment.
I know, Mommy, but kí Daddy máa lọ. Bóyá kí wọ́n rán yàn something. Àbí wọ́n lè fi appointment yẹn sílẹ̀. We are fine. We are really fine. Every position tí èèyàn bá ti wà, tí èèyàn bá ti wà comfortable is the best. We are okay.
I completely understand you, my darling. But surely, ọmọdé ló ṣe ń ṣe. We need to acquire more wealth. Àìtí débi tá a fẹ́ dé. Eh, come on, darling. Oh, sorry. Mo mọ̀ kó máa miss mi. Eh, mi ò dẹ̀ ní pẹ́ dé.
Okay, madam, come.
Eh?
Come, baby, come.
No, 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 no.
With you, my space, my journey to life.
Ayọ̀ tẹ́tí, ayọ̀, ayọ̀ tẹ́tí.
Bóyá kó máa ní ìsìlá
With no you.
Come back here.
I won't be called a between in life.
Come here.
But please don't go wrong, don't go wrong. Save me this pain. 'Cause you are my shadow, my nemesis, my dangerous twin.
Irú òṣì wo lélẹ́yìn náà? Kí ló ń ṣe wájú mọ́tò? Ẹ́ ṣé wèrè wọ wèrè sí ni?
Àní kó má lọ.
Má lọ bo. Ibo lọ́wọ́ tí mo lọ tó ní kí má lọ.
Kó má lọ.
Ẹ má lọ bo. Aláìníṣẹ́ yẹn. Because tí o máa ṣe aláìníṣẹ́ ni, kò sí kí má lọ síbi iṣẹ́ ọjọ́ mi. Alákòóràn ṣì. Kó tí kò kó ìrora ní kó wájú mọ́tò fún mi jáde.
Àbí wèrè ni wèrè eléyìí ni má lọ. Má má lọ.
Lọ síbẹ̀ tí wàá fi mọ́tò já ẹ lẹ́sẹ̀.
A ní kó má lọ.
Kó ṣì kúrò wájú mọ́tò fún mi.
Má má lọ. A ní kó má lọ, eléyìí lọ, má lọ. Wèrè ṣe wèrè bòbó ìṣá. Má lọ. Má ó má lọ. Okay.
Here we go, looby loo. Here we go, looby lie. Here we go, looby loo. All on a Saturday night, I put my right hand in, I put my right hand out, I put my right hand in. All on a Saturday night. Here we go, looby loo. Here we go, looby lie. Here we go, looby loo. All on a Saturday night, I put my left hand in, I put my right hand out, I put my left hand in. All on a Saturday night. Here we go, looby loo.
It is well, it is well, it is well in the name of Jesus. It is well with our souls today. It is well, it is well, it is well in the name of Jesus. It is well with our souls today.
Ọlọ́run ò kì í ṣe nǹkan kó má fààyè ọpẹ́ sílẹ̀. A dúpẹ́ pé bọ́dá Lánrè ò ráre kan tó kù. A dúpẹ́ pé wọ́n ò borúkọ ẹbí jẹ́. A dúpẹ́ pé wọ́n ò ya wèrè kan tó lọ.
Ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1 sọ wípé olúkúlùkù ohun ní ìgbà wà fún àti àkókò fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ẹsẹ̀ kejì wá sọ wípé ìgbà bíbí ni àti ìgbà kíkú. Ìyẹn ni wípé ní ìgbà kan ni wọ́n bí arákùnrin wa tí ó ti sùn nínú Olúwa. Nígbà náà gbogbo èèyàn péjọpọ̀ bí eléyìí, wọ́n ṣàjọyọ̀, wọ́n rẹ́rìn-ín. Ṣùgbọ́n ní ìgbà tí ìgbà kíkú wọn dé, kò sóhun tí a lè bá Ọlọ́run fà. Ọlọ́run ti ṣe sílẹ̀ lẹ́sẹẹsẹ. Ohun tí mo wá fẹ́ jẹ́ ká mọ̀ ni wípé ó dùn wá bí ènìyàn, ṣùgbọ́n báyìí arákùnrin wa, àwọn áńgẹ́lì ń yọ̀ lórí wọn lọ́run nítorí pé wọ́n rí Jésù kan tó rí ikú. Ẹni bá kú nínú Olúwa, ìyè ń bẹ lẹ́yìn ikú yìí. Ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 12 sọ wípé a sì rí òkú àwọn àgbà àti èwe. Ìyẹn ni wípé àtàgbà àtọmọdé ló máa kú. Ṣùgbọ́n nǹkan kan ni pé béèyàn bá kú láì ní Jésù, ìyẹn ló burú jù. A wá rí i pé arákùnrin wa wọ́n kú sí inú Olúwa. Ayọ̀ wà lẹ́yìn ikú yìí, ṣùgbọ́n ó ń dùn àwa báyìí, àwọn áńgẹ́lì ń yọ̀ lọ́run. Jóòbù bẹ̀bẹ̀ fún ikú, kò rí ikú. Gẹ́gẹ́ bí arábìnrin wa ṣe sọ lẹ́ẹ̀kan, já dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé wọn ò ráre. Ẹlẹ́yìn wá síwájú, àwọn ọmọ ló wà ńlẹ̀ wọn yìí. Àwa kóra jọ ká máa sọ wípé ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, Ọlọ́run á fòfò rẹ̀ mí, kójú wọn wá máa ráre. Ṣùgbọ́n Ọlọ́run mú wọn lọ. Àwọn ọmọ wà ń bí, ìyàwó wà ń bí láti ṣẹ̀yẹ ìkẹyìn fún wọn. Nítorí náà, Gbogbo ẹni tó wà níbí, mo lò fún wa bí oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká di ipò Jésù mú dáadáa. Nítorí ọ̀rọ̀ ikú tí à ń sọ yìí, kò sígbà tí ò lè dé. Àdúrà tiwa wá ní pé kọ́lọ́run mú ọdún jìnnà síra wọn kó tó di pé ikú máa dé, ká dẹ̀ rí Jésù ká tó rí ikú. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, ẹni tó ní kọ́kọ́rọ́ ikú àti ipò òkú lọ́wọ́, Ọlọ́run tó ń ṣí ẹ̀mí wa tó sì tún tì í, alápàdúpẹ́ ọba ògo. Èèyàn wa tẹ́ ẹ mú lọ yìí, a ò lè mú yín sí ju pé ká dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ gẹ́gẹ́ bí a ti sọ wípé wọn ò ráre kan tó jáde láyé, a ò máa fokùn dè wọ́n káàkiri. Àwa dúpẹ́ pé wọ́n gbégbé ayé ìwà tó dáa. Because the lifetime of a man, ìgbé ayé méjì lèèyàn máa ń gbé. A life of questionable and a life of exclamatory mark.
Tayo. Please, I want to say something.
I'm sorry. Tí kò bá ṣe nǹkan tó ṣẹlẹ̀, I won't be here at all. I'm so sorry about your dad.
Thank you very much. I'm speaking about my dad. Ó ní ọ̀rọ̀ àṣírí kan. Àmọ́ mi ì lè sọ. I am condemned not to say it. But mo feel pé tí mo bá sọ fún ẹ, you'll be able to tell my mom and other people.
Ọ̀rọ̀ àṣírí.
Yes.
What secret is that?
Mi ò mọ bí mo yẹ máa.
Mẹ́ni ìbájọ́ ni àbáyọ̀ má ṣe mọ́ wọ ọmọ ẹ̀ lára.
Sorry, I have to go. I'm sorry.
Yeah, I understand.
You want to tell Tayo something, right? Ó mọ̀ wípé o ò ní àǹfààní àti sọ àṣírí yìí fún ẹnikẹ́ni. Ó wá fẹ́ sọ fún yàn kó bẹ́ẹ̀ sọ fáwọn òbí ẹ̀. The moment tí àṣírí bá fi lè ti ẹnu ẹ̀ jáde sí ẹ̀dá alààyè kan, ó ti dalẹ̀ májẹ̀mú.
And you know we work based on agreement. So má dán wò, o ò lè sọ fún ẹnikẹ́ni. O ò lè gbẹ́ kòtò kó sọ àṣírí yìí sínú ẹ̀. You take it to your grave.
My nemesis, my dangerous twin.
Táíwò, Kẹ́hìndé, ẹ̀yin méjèèjì ni mo bá lọ́rọ̀. Ọkọ mọ́mì yín lẹ jẹ́ ń sìn. Ọmọ mọ́mì ni yín. Àti wípé àrídùnnú mọ́mì yín ló yẹ kẹ́ wá máa jẹ́ báyìí. So gbogbo nǹkan tó máa fi ń fà á Tẹ máa fi ń hùwà bíi ọmọ ìyá Haúsá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ jẹ́ kẹ́ dẹ́kun ẹ̀. Torí daddy yín tó jẹ́ olórí ilé yìí, àwọn ló ti kú yẹn. Kí Ọlọ́run kó jọ̀ọ́ kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mummy yín need support yín báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gbárùkù ti mummy yín, tí wọ́n fún wọn lówó lọ́tùn, wọ́n fún wọn lówó lósì. Àwọn federal government gan tún fún mummy yín lówó. Nítorí contract tí daddy yín fẹ́ lọ gbà lọ́wọ́ federal government tí wọ́n fi kú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ìbejì lẹ jẹ́. Ẹ yé máa jà bí ọmọ ìyá Haúsá. Ẹ jọ̀ọ́.
So, federal government fún mummy wa lówó?
Bẹ́ẹ̀ ni, wọ́n fún mummy yín ní ₦20 million.
Really?
Yes.
Kẹ́hìndé, stop that. Stop that. Ṣé o rí pé mo sick ni? Sickness yẹn ló máa pẹ́.
Táíwò, irú ọ̀rọ̀ burúkú wo ló tún sọ yìí?
Táíwò, ọgbẹ́ mi létí. Mummy! Mummy, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà. Mummy, àwọn méjì ti bẹ̀rẹ̀ ìjà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kenny, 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 Kenny. Taiwo, what have you done again?
Mommy, it's not me. Kẹ́hìndé ni. Kẹ́hìndé ò kí ń ṣọmọ gidi.
Irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ jáde lẹ́nu pé ìkejì ẹ̀ ò kì í ṣe ọmọ gidi?
Mommy, Kẹ́hìndé wá fẹ́ fi ìyà jẹ yín ni. Kẹ́hìndé ò kí ń ṣọmọ gidi. Ẹ ti ní oyún Kẹ́hìndé rí. Àmọ́ nígbà yẹn, ẹ lówó lọ́wọ́ láti fi tọ́mọ. So ẹ ṣẹ́ oyún yẹn. Inú bí Kẹ́hìndé, ó sunkún lọ bá àwọn èmèrè ẹgbẹ́ ẹ̀. Ó sọ fún olórí wọn pé òun fẹ́ padà wá sáyé láti fi ìyà jẹ yín. Pé nísìnyí tẹ́ ti lówó, ẹ ní gbádùn owó yẹn. Reason tó fi wá bá mi nínú womb mi. Èmi nìkan ló yẹ kẹ́ bí. Àmọ́ nítorí situation yẹn, ó wá bá mi nínú womb láti share egg. Ó máa ń sọ fún mi nínú womb òun pé tóun bá ti délé ayé, òun máa fi ìyà jẹ àwọn òbí wa. Pé òun máa máa sick always. Nítorí pé ìkà lèèyàn, ọ̀dájú làwọn ọmọ ènìyàn. Lóòótọ́, mo máa ń believe gbogbo nǹkan tó bá sọ fún mi nínú womb nígbà yẹn. Torí mi ò mọ̀ bí àwọn ọmọ ènìyàn ṣe jẹ́. Reason tí mo fi máa ń believe gbogbo nǹkan tó bá sọ fún mi nínú womb nígbà yẹn. Reason tí mo fi gbà á láyè láti share womb pẹ̀lú mi nìyẹn. Àmọ́ ìgbà tí mo délé ayé, tí mo rí bí ẹ̀yin àti daddy ṣe máa ń ṣe sí wa, nǹkan tá a bá fẹ́ ẹ máa fún wa. Mo wá rò ó, mo rò ó dáadáa pé nǹkan tí Kẹ́hìndé sọ fún mi ò ṣòótọ́. These people are nice. It cannot be true.
So, èmèrè lẹ́yìn méjèèjì?
Rárá o, èmèrè kọ́ ni mí o. I'm a normal human. I am privy to gbogbo information tí wọ́n fẹ́ ṣe. Nítorí èmi àti Kẹ́hìndé jọ share womb ni. But mo ti ní agreement pẹ̀lú wọn pé ọjọ́ tí mo bá sọ fún anybody, Mo máa ya wèrè. Kò yẹ kí n sọ, àmọ́ at this point mo rí pé mummy ẹ ti wà confused. Reason tí mo fi sọ nìyẹn. Ẹ má náwó kankan mọ́ lórí Kẹ́hìndé mọ́. Tó bá fẹ́ kú ni kó kú. Èmèrè ni Kẹ́hìndé. Àwọn ẹgbẹ́ náà máa wá sílé. Àwọn náà máa ń da òbí wọn láàmú. Mo máa ń gbọ́ gbogbo tó bá ń sọ. They are all wicked.
Lóru lóru gbé.
Ah, madam.
Yes, sir.
Ẹ má bínú, ṣé lóòótọ́ ni pé ẹ̀yin àti ọkọ yín ẹ ti ṣẹ́ oyún kan nígbà kan rí?
Lóòótọ́ la ṣẹ́ oyún sá. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu nígbà tí Táíwò tó ń sọ. Ó sọ time tá a ṣẹ́ oyún. Ó sọ hospital tá a ti ṣẹ́ oyún. Ní nǹkan tó ṣẹlẹ̀ ní time tí a àti ẹ̀ tí ìlàlápá máa bí wọn. Ó ṣe kàyéfì sí mi sá.
Ẹ̀dẹ́ lọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀dẹ́ lọ̀rọ̀ Ọlọ́run. Ó rán Sámúẹ́lì láti lọ fi Dáfídì jọba. Ṣùgbọ́n Sámúẹ́lì sọ fọ́lọ́run pé tí n bá lọ, Sọ́ọ̀lù máa pa mí o. Ọlọ́run wá sọ fún Sámúẹ́lì pé mú agbo ẹran dání. Sọ fún Sọ́ọ̀lù pé ó fẹ́ lọ rúbọ àṣálẹ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, Sámúẹ́lì fẹ́ lọ yan Dáfídì lọ́ba ni. So ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Bọ́wọ́n míì bá wo bẹ̀, wọ́n lè sọ pé ẹ Ọlọ́run kọ́ni nírọ́. Rárá, kò rí bẹ́ẹ̀. Ṣe rí ní tí àwọn ọmọ yẹn sọ, Ọlọ́run fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ ni. Ṣùgbọ́n lójú àwọn tí ò jẹ́ ọlọ́gbọ́n, á dàbí ẹni pé kí lọmọ yìí sọ gẹ́gẹ́ bó ṣe ṣe sí ẹ̀yin. Ṣùgbọ́n mo mọ̀ pé lójú Ọlọ́run, ohun gbogbo báyìí kedere ló hàn. Ẹ má bínú, níbo ni àwọn ọmọ yín wà sí?
Táíwò wà nílé pẹ̀lú ọmọ ọ̀dọ̀ wa. Mo ní kí Rónkẹ́ mójútó kó má jẹ́ kó jáde. Kẹ́hìndé wà lọ́sípítà.
Rhoda, bí Olúwa ti ń sọ, Olúwa ní ká tẹ̀síwájú ká délé ọ̀dọ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
Okay, sir.
Orúkọ Jésù.
Ẹni bá dalẹ̀ májẹ̀mú, wèrè la fi ń ṣe irú wọn. Ẹ kẹ́kọ̀ọ́ láti ara Ọlábíntán. Ọlábíntán ní ẹ̀bùn ìran, that is vision. Ṣùgbọ́n ẹnu ẹ̀ ò kí ń rò. Nígbà tí Ọlábíntán fẹ́ gbẹ̀bí ìwọ Táíwò àti ojú ọ̀rẹ́ ìyẹn ìkejì.
Ẹ push, ẹ push díẹ̀. Ẹ̀gbin, ẹ̀gbin. Ìyá jẹ́ àṣẹlẹ̀kùn sí. One, two, three. Ó yẹ ẹ̀gbin. Congratulations. Ọládìtì, àwọn ọmọ tí mo ṣe ẹgbẹ́ bí wọ́n tán ń sìn, ìbejì ni wọ́n.
Wow!
Ìkan èmèrè, ìkan ọmọ rere. Mo wá fẹ́ lọ gbà ya wọn níyànjú kó jẹ́ kó ya àwọn méjèèjì. Torí kan námì búburú, ìkan námì rere.
Ọlábíntán, ara máa da ẹ́ pọ̀ o. Ṣé gbogbo ohun tójú bá rí lẹ́nu máa sọ ni?
Mo gbà pé gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ. Ṣùgbọ́n kí láǹfààní ẹ̀bùn tọ́lọ́run fún mi tí mo máa rí èèyàn tó fẹ́ kó sínú wàhálà, tó fẹ́ kó sínú nǹkan burúkú tí mi ní lè sọ fún. Ẹsẹ̀ mi lélelélelélé, wọ́n lọ gba ya wọn lámọ̀ràn pé kó jẹ́ ká yanjú ọmọ tó lámì búburú yẹn. Torí èròǹgbà ẹ̀ sí ìdílé wọn kò dáa rárá.
Kò yé mi tó ṣe ń sọ, kí ló mí ìgbà pé ká yanjú ẹ̀?
Pa ni.
Ọlábíntán, ṣó mọ̀ pé awo lèmi náà? Gbogbo iṣẹ́ kọ́ dẹ̀ lèèyàn máa jẹ. Inú díá fún àtẹ́lẹwọ́ mi tá a bálà Onílà tó kọ̀ pọ́n mi kọ́ ló padà wá kọ àwọn. Ló dé á fún mi níkẹyìn tí mo fi fiṣẹ́ ìṣègùn ńlẹ̀ tí mo fi di jánítọ̀ lọ́sibítù bí o. Mo mọ tí mo sọ. Ẹnu ẹnu ẹnu. Sọ yìí báyìí.
Sọ eléyìí.
Nígbà tá a rí i pé ẹnu Ọlábíntán ò fẹ́ bò, ẹ̀yin náà ṣàmọ́ ohun tó gbẹ̀yìn. Àyà ní wèrè. Ó di wèrè gbajúmọ̀, ó di wèrè àdúgbò. Kò wá sí ọ̀rọ̀ náà tó fẹ́ tẹnu Ọlábíntán jáde tí ọmọ ènìyàn kan máa gbàgbọ́, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ nínú àwọn ọ̀rọ̀ tó ń tẹnu rẹ̀ jáde òótọ́ wà ńbẹ̀. Ṣé wá rí wípé òótọ́ ọ̀rọ̀ kan ló ṣe pàtàkì? Ẹnu ẹni tí ọ̀rọ̀ náà ti jáde, òun ló ṣe kókó. Táíwò, ìwọ náà mọ̀ wípé inú oyún ìyá rẹ̀ náà bá ti pa ọ́, torí kí ojú ọrẹ́ nìkan lè wá sílé ayé. Ṣùgbọ́n ojú ọrẹ́ ló jẹ́ kó yé wa wípé ìgbà tó ń bọ́ ọ sọ̀rọ̀ ọmọ adarí wọn àti bí ìwà ìkà àti ẹ̀san ṣe tọ́ sí wọn, ó sọ wípé o ò yí òun lóhùn padà láti má gbẹ̀san ìwà ìkà tí ọmọ aráyé wù sí òun. Torí ẹ̀ la fi pa ọ́, tá a fi dẹ́mi rẹ̀ sí, tá a sì jọ ní májẹ̀mú wípé kí ìwọ àti ojú ọrẹ́ wá sílé ayé gẹ́gẹ́ bí ìbejì, wípé ọjọ́kíjọ́ tó o bá fi lè sọ fún ọmọ ẹ̀dá ádámọ̀ irú ẹni tí ojú ọrẹ́ jẹ́ tàbí ẹ̀san tó wálé ayé wá gbà, wípé nǹkan tójú rẹ̀ bá rí kó o fara mọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, àmọ́ Kẹ́hìndé fi yé mi wípé ìkà ni ọmọ èèyàn. Ó bà ọmọ èèyàn jẹ́ lójú mi. Mo dẹ̀ gbà á gbọ́. I was innocent. Mi ì tí mọ nǹkan kan nípa ilé ayé ńgbà yẹn. Àṣé ó parọ́ fún mi ni. At least, some people are not as bad as she painted them to be. Mrs. Bimpe àti Mr. Lanre, tí wọ́n jẹ́ òbí wa, they are nice people. But why did Kehinde drag me into this? For goodness sake, mi kì í ṣe ẹgbẹ́ ìrìn yìí. I'm not one of you guys.
Lóòótọ́, o lè má jẹ́ èmèrè bíi tiwa, ṣùgbọ́n o ti fi ojú rí bíbọ́ ẹ̀kú àti wíwọ ẹ̀kú eégún ní ìgbàlẹ̀, ó ti dáwó.
Kí ló máa wá ṣẹlẹ̀ sí? Ẹ̀yin náà ẹ wò ó. Àwọn òbí mi ti san owó gidi lórí Kẹ́hìndé. Orí wàhálà yẹn bàbá mi kú sí. Kẹ́hìndé ṣì wà lọ́sípítù. Wọ́n sọ̀rọ̀ over ₦6 million fún brain surgery àti agbárí ẹ̀ tí wọ́n fẹ́ rán.
Fi wọ́n lẹ̀, jẹ́ kó náwó yẹn. Sórí èmi yan yín, eyín má fi ń da àwọn òbí mi láàmú. Àkàrà nìyá mi ń tà. Owó tó ti ná sórí orí mi yìí, ó ti tó kó fi kọ́lé, ṣùgbọ́n gbogbo ìyànjú wọn báyìí náà rí.
Ṣebí eyín nìkan ni tiẹ̀, tí Kẹ́hìndé jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá ti parí brain surgery, àmọ́ story tí Kẹ́hìndé máa tún sọ fún wa. Hello! Mo wà ń bí o. Ẹ rọra sọ̀rọ̀ mi lẹ́yìn. And speaking of nǹkan tí mo máa tún ṣe, in fact, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣorí tí ìwọ Táyọ̀ bá ti kúrò ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo wá bẹ̀rẹ̀ láti fi ojú ìyá yìí hàn màbo. Ayé tí mo kọ́kọ́ wá, ó yẹ kí n ti dàgbà jù báyìí lọ. Èmi ló yẹ kí n jẹ́ ìyàwó president, kí n máa rú gbogbo ayé. Ìgbádùn tó yẹ kí n gbádùn, wọ́n gé kúrú fún mi. So I'm here for revenge, and vengeance will be mine.
Twin in life. But please don't go wrong, don't go wrong. Save me this pain. 'Cause you are my shadow. My nemesis, my dangerous twin.
Kí ló ń ṣe wọ́n yìí náà?
Gbàbí, má gbàbí, gbàbí jọ.
Wèrè yìí.
Má gbàbí o.
Ẹ má dá lóhùn, rádaràdá ló ń sọ, ọ̀nà lè wa lélẹ́yìí, ẹ má dá lóhùn.
Madam, ṣé ibi ìjà sí ilé ọ̀dọ̀ yín?
Ẹbí náà já sọ́nà ọ̀dọ̀ wa, but eléyìí jìnnà. Tá bá gba bíbá ṣe máa ní láti lọ tán ni, but tá bá gba bí ilé wa nìyẹn lọ́ọ̀kan.
Ó dáa, ẹ wo, Bíbélì sọ wípé tóóró ni ọ̀nà náà, díẹ̀ sì ni àwọn tí ó ń rìn tí ó yọrí sí ìyè àìnípẹ̀kun. Ah, nítorí náà ibi ni kẹ́ ẹ jẹ́ ká gbà, because àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀. Ẹ jẹ́ ká gbà bí ó nídìí.
Wọ́n ti gbà bẹ́ẹ̀, wọ́n ti gbà bẹ́ẹ̀, gbàbí mọ́ gbà bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀ mọ́ gbà bẹ́ẹ̀. Wọ́n ti sọ pé pọ̀, wọ́n ti sọ pé pọ̀, wọ́n ti sọ pé pọ̀.
Bó làwọn ọmọ ìlọ tó ń ṣí géètì sílẹ̀, tó ń ṣí gbogbo ilẹ̀kùn lé sílẹ̀ báyìí? Ah ah. Abẹ́ ìbò ṣí gbogbo lélẹ̀. Ah. Rónkẹ́, ìjọ òun lọ́dọ̀ pálapàla ìbẹ̀rẹ̀ sí ẹ. Ó jókòó sórí chair rí náà. O tún wá fẹ́ jókòó sórí chair nìyẹn. O wá ká ẹsẹ̀ sórí chair.
Mo gbọ́ everything. Mo rí everything. Gbogbo nǹkan tí wọ́n ṣe pátá ni mo rí. Gbogbo nǹkan tí wọ́n sọ pátá pátá ni mo gbọ́.
Gbogbo nǹkan tí ta ni sọ, àwọn wo? Ọmọ mi dà?
Madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Arábìnrin. Ogun gbóná gírígírí, ìrànwọ́ wa ń bọ̀, balógun wa bọ̀ wá tètè, ẹgbẹ́ tújú ká. Rekeboso tó ń da yé ma ha lè pàṣíkàtà yakama lẹ́kẹ̀bọ̀sọ tó ń da yé ma kàhí ríkìndà yaba sáta yé ma yí. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, akọ̀wé rẹ̀ wípé àmì wọ̀nyí ni ó máa bá àwa tí ó gbàgbọ́ lọ. Lórúkọ Olúwa la ó lé ẹ̀mí èṣù jáde. Gbogbo tó wà nínú yín, lórúkọ Jésù, ẹ máa wí.
Tí n bá wí, wọ́n máa pa mí tàbí kí n ya wèrè bíi ti Táíwò.
Ṣó o wà òkè? Sórí ẹ̀ pé ṣá, kí ló mí pé kó ya wèrè bíi ti Táíwò? Jọ ọmọ mi dà? Ọmọ mi dà?
Madam, mo sọ fún yín nígbà tá a wọlé, mo ní ẹ jọ̀ọ́, ẹ máa nílò àti yẹra fún mi. Ṣé rí iṣẹ́ yìí, iṣẹ́ mi ni. Akọ̀wé rẹ̀ wípé kí Olúwa kí ó dìde kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká.
Bóyá kẹ́ ẹ máa gòkè, ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ gbaṣẹ́ ṣe, ẹ máa lọ sókè. Ẹ wo bí akọ̀wé rẹ̀ wípé ní ti iṣẹ́ ọwọ́ mi, ẹ pa àṣẹ fún mi, gbogbo tó wà nínú yín, lórúkọ Jésù, àṣẹ ni mo pa, ẹ máa sọ̀rọ̀ kálákátá.
Kẹ́hìndé ò kì í ṣe ọmọ yín. Ọmọ kan tẹ́tí ní oyún ẹ̀ tẹ́lẹ̀ ni tẹ́ wá ṣe. Taiwo was right. Kẹ́hìndé ti ara yín jáde láti wá gba ẹ̀san ni. Èmèrè ní Kẹ́hìndé.
I won't be called a pair, a twin in life.
Ṣé wàá jẹ pizza?
But please don't go wrong, don't go wrong.
Kò fẹ́ pizza àbí?
Save me this pain.
Kí ló fẹ́?
'Cause you are my shadow. My nemesis, my dangerous twin.
Oya, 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 oya. Mo fọlọ́run sí.
Ṣó dá yín lójú pé wèrè máa fi Táíwò lẹ̀ fún mi báyìí?
Ẹ fọkàn balẹ̀, madam. Ṣe rí àwọn tó lọ yìí, they are well trained, and apart from that, they are being accompanied by the Spirit of God. Ẹ wò, Bíbélì sọ wípé iná ṣíwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Bí wọ́n ṣe ń lọ, iná kan ṣáájú wọn, iná yẹn máa débẹ̀ kan tó débẹ̀, wọ́n máa mú ọmọ yẹn débi láyọ̀ àtàlàáfíà. Ojú àdúrà ò ní tì wá.
Àmín, ìṣàánú mi, pásítọ̀, ẹ jẹ́ ìṣàánú mi.
Ẹ fọkàn balẹ̀ mà.
Sórí mi tó ń wò báyìí, wèrè má ti mú, ó ti lé ní 40. Sórí wèrè tó ń wò tó wọ white, kò ń ṣe wèrè lásán o, spiritual wèrè ni, wèrè ẹ̀gbá degree. Mọ̀ pé wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, Ọlọ́run á fún wọn náà ṣe.
Ẹ má worry.
Sórí wèrè tó ń wò yẹn, àwa náà máa ṣe bí kíni, a máa ṣe bí wèrè, a máa dẹ́mọ́ kó má kàn dàbí pé kíni, ọgbọ́n ọgbọ́n òun la máa fi mú, because a gbọ́dọ̀ pàgọ́ kálá fẹ́ lọ mú bẹ́ẹ̀. Ṣó ti gbọ́? Máa wò ó.
A dangerous twins. They are a terror of the womb, a dangerous twins.
Ẹ fọkàn balẹ̀ bí mo ṣe sọ yẹn, lágbára Ọlọ́run, ó máa mú àwọn ọmọ yẹn débi láyọ̀ àtàlàáfíà.
Ẹ jọ̀ọ́, má bínú.
Okay.
Hello, doctor.
Madam, madam, àti jẹ́ta lẹ ti fi ọmọ yín sílẹ̀ ń bí báyìí, tẹ́lẹ̀ lọ tẹ́ ẹ̀ padà wá. Ah, mo sọ fún yín pé ó máa dáa kí ọmọ yìí kó wọ intensive care unit. Madam, bẹ́ẹ̀ tẹ ọdún ó yẹ kẹ́ ti yọjú, ọbẹ̀ yọjú, ẹ send owó báyìí kọ́mọ yìí lè wọ ICU. Ẹ send owó torí ẹ tọmọ yìí, ẹ tẹ́ bá ẹ tiẹ̀ tí ó ti ń deteriorate o.
So tí mi ò bá ṣe gbogbo nǹkan tẹ́ sọ yìí, kí ló máa ṣẹlẹ̀?
Wọ́n má jà sọ ohun tó máa ṣẹlẹ̀ báyìí, torí tí àbá rówó, wọn management ò bá rówó, àwọn ò ní lè ṣètọ́jú ẹ̀.
Ó máa kú àbí?
Ẹ má sọ̀rọ̀ báyìí, ẹ má give up lórí ọmọ yìí, ẹ má give up lórí Kẹ́hìndé. Yes, I know you've spent a lot on her, but àsìkò tí ń tó tọ́nà fẹ́ gbàkóso, ẹ ní láti support Kẹ́hìndé, otherwise health ẹ máa deteriorate, line ẹ̀ fà wọ́n mú orí line ẹ̀ ti fẹ́ máa flat.
Doctor, tí health ẹ̀ bá deteriorate, no problem. Tí line Kẹ́hìndé bá flat, kò sí problem. Tó bá kú gan pàápàá, doctor, no problem.
Madam, ó jẹ́ 1 million. Ẹ wá o, ẹ wá torí ọmọ yìí, health ẹ ti ń deteriorate, àní line ẹ̀ kò ti fẹ́ máa flat.
₦1 million. Mi ò ní. I'm done. I'm done. I'm done.
Madam? Madam?
Madam.
I'm done. I'm done.
Madam.
Please don't break down. Mo fẹ́ bẹ̀ yín, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má break down. Ṣe rí tí ogun bá ti ń le báyìí fún ọmọ Ọlọ́run, ogun yẹn ti ṣetán láti ṣẹ ni. Ìwé orin CAC sọ wípé ààrẹ mú ọkàn rẹ̀ pòrúurú, sọ fún Jésù, sọ fún Jésù, ìbànújẹ́ dípò ayọ̀ fún ọ, sọ fún Jésù nìkan, sọ fún Jésù. Ẹ wo níbi tó dé yìí, àfi tó bá jẹ́ pé ẹlẹ́lòmíì tẹ́ gbẹ́kẹ̀lé, àfi tó bá jẹ́ pé ẹ nígi lẹ́yìn ọgbà míì tí ò bá ti ju Jésù lọ, a gbọ́dọ̀ finá àdúrà. Èmi fẹ́ fi dá yín lójú o pé ara tó ṣẹlẹ̀ sí yín gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ara àwọn ìpọ́njú olódodo ni. Bíbélì ò sọ fún wa pé àní rí ìpọ́njú o. That we follow Jesus Christ is not an assurance that we will not face all sort of things. Ohun tó sọ ni pé ó ní nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ kí ẹ̀yin lè ní àlàáfíà, pé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé, John 16:33. Eléyìí ní ìdánilójú wa pé ogun máa wá, ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ kógun yẹn wá ló máa ṣe ọ̀nà àbáyọ sí. Mo fi ń dá yín lójú mọ́, ọmọ yín ò ní kú o, nítorí akọ̀wé rẹ̀ wípé ọmọ náà kì yóò kú bí kò ṣe yíyè, kí ó lè máa ròyìn iṣẹ́ Olúwa. Ó níṣẹ́ tó yìí máa ṣe fún Ọlọ́run. Èyí tó wà lọ́wọ́ wèrè, Ọlọ́run máa mú un láradá. Ẹnìkan wà tí a pè ní oníṣègùn ńlá, Jésù abánidárò. Madam, ẹ fọkàn balẹ̀, Olúwa máa gba àkóso. Jésù ṣẹ́kú káwa má bàa ṣẹ́kú ni. Jesus died at the age of 33 and a half years káwa lè ní long life. Kí ló wá ṣẹlẹ̀ tọmọ yín fẹ́ kú? Mo mọ ẹni tí mo gbàgbọ́. Àdúrà ní ká gbà. Bàbá, níbi ọ̀rọ̀ dé yìí, Olúwa ẹ dìde, Olúwa ẹ dìde, ẹ lọ ṣeṣẹ́ abẹ. Ọlọ́run ẹ dìde, gbogbo tó nílò pààrọ̀ nínú ayé ọmọ yẹn, lọ pààrọ̀ ẹ̀.
Bòkú bòjì, mo lọ tútù bíbá ló mú ẹ. Lóru lóru gbé. Mo kúnlẹ̀, mo wólẹ̀, mo tọrọ ọjọ́ pípẹ́. Please stay with me, lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí a.
Kí ló dé?
Tó gbọ́ ni.
Kí ló kọ́ ẹ̀ yín báyìí? Ṣé gbọ́mọgbọ́mọ ní ni?
Wọ́n ṣe gbọ́mọgbọ́mọ, wọ́n ọ̀dọ́ ń ṣọlẹ̀. Ṣẹ́rọ ọmọ yìí, ọmọ wa ni ọmọ. In fact, àpótí ẹ̀rí ni ìyá ẹ̀ ló dúró yìí. Ìránṣẹ́ Ọlọ́run alàyè ni mí. À ń mú lọ bí tá a ti fẹ́ lọ ṣètọ́jú ẹ̀ ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Aláyé, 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 gbogbo scope yẹn la mọ̀. Ẹ wá ṣe ìpọ́dẹ̀ ní gbogbo wa ni kidnapper ní nà. Ṣẹ́rí Johnson Street wà mẹ́, ẹ lọ síbẹ̀. Abbey Street wà mẹ́, ẹ lọ síbẹ̀. Ẹ wá bọ́ sí ibà, ẹ wá ganu sí ibà yìí. Ṣé ẹ rò pé àmọ́ yìí?
Ẹ wò sá, I'm the pastor in charge of Talk and Do God Prayer Ministry. Ẹ béèrè mi, ẹ lọ Google ẹ.
Oh, I sabi am now.
Ah, God bless you. You are lifted. Ẹ máa lè bá.
Ok, ó mọ̀ ọ́nà àbí ó mọ̀? Ó yẹ lọ sí ibà.
Olè!
Welcome home, baby. You see, this is our new house. Ibi tá a máa gbé sí lélẹ̀, okay? So go inside, go and freshen up. I'm gonna prepare your favorite.
Okay, Mommy. You're the best.
Thank you. Now go inside.
Space, my journey to life. You see, with no you, I won't be called a pair, a twin in life. But please don't go wrong, don't go wrong. Save me this pain. 'Cause you are my shadow, my nemesis, my dangerous twin. Bòkú bòjì, mo lọ tútù bíbá ló mú ẹ. Lóru lóru gbé. Mo kúnlẹ̀, mo wólẹ̀, mo tọrọ ọjọ́ pípẹ́. Please stay with me lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí yà ń sunkún. Please stay with me lọ́jọ́ kan tí kúnlẹ̀ tí yà ń sunkún. They are a shadow nemesis, a dangerous twins. They are a terror of the womb, a dangerous